Ok, kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Lizzy Anjorin?
Ẹ̀hún tó ṣẹlẹ̀ lánàá ni pé ó rajà, so ìgbà tó ṣe transfer, mistake wà ní transfer yẹn, transaction yẹn. Ó dà pé nọ́mbà kan ó gbé síra wọn. Ó mi tẹ̀síwájú tí argument ti bẹ̀rẹ̀ lọ́ ti ṣí ojú àbí ìkọ̀kọ̀ lọ́ ti rí fóònù nu làwọn èèyàn fi ń pàwà pàwà pàwà. So àwọn tí wọ́n sí inú ọjà wa lọ́jọ́ ìjì ọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ nù ọjà bá àtàgọ́lù nù ọjà wa, síbíìsì là ń tà àti stone. Àwọn ọjà tá à ń tà rèé, àtàgọ́lù nù ọjà wa o. Tí ọjà láti argument ló wáyé ní àná. Kò sẹ́ tó pè lólè, kò sẹ́ tó lójú bọ́ọ̀lù, kò tí ì kọ́ wọ́n rajà ní o. Ilé ọjà lè owó rajà ní o, owó rajà ní, owó rajà ní. Mistake ló wáyé, kò dẹ̀ síbi tí mistake ò ti lè wáyé. Ó ṣe transfer, account mi ní transfer yẹn lọ, ọkọ̀ ẹ̀dẹ̀ ti ṣe owó mi lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọmọ bó ṣe wá dé orí social media tó di tó ṣẹlẹ̀ wọ́n.
Wọ́n gbé fídíò ẹ̀ lánàá. Transaction kan ní wọ́n mi ti mistake nínú transaction.
Ẹ̀yin tèmi aláyọ̀, ṣàlàfíà ni mo bá yín. Alhamdulillahi rabbil alamin. Olè ló bọmọ jẹ́ jù, olè ló bọmọ jẹ́ jù. Nǹkan tó bá wù ẹ́ ló lè fara rẹ ṣe, ṣùgbọ́n olè ló bọmọ jẹ́ mọ́kàn mọ́kàn, òun ló bọmọ jẹ́. Ẹ̀yin tèmi, kó tó di pé a wá lọ to the matter of today, bẹ́ẹ̀ ṣe rí title yẹn, ẹ wá ra ntàntà, ẹ wá ra ntàntà.
Ọmọ aráyé, ẹ jẹ́.
Ìlera lóògùn ọrọ̀. Mọ́ dágunlá. Sára rẹ̀ mọ́ ń gbóná ni, ṣó mọ́ ń rẹ̀ ọ́ wá láti inú wá ni? Sára rẹ̀ ò lè mọ́ bí ọkùnrin ni? Ṣé ìwọ ti wá di ọkùnrin súẹ́súẹ́ ni? Ṣé ẹ̀jẹ̀ ríru ló ń dẹ̀ ẹ́ láàmú ni? Àbí ìtọ̀ ṣúgà? Àbí àìsàn ìsítọ̀? Èwo ló ń dẹ̀ ẹ́ láàmú ń bẹ̀? Àbí ìwọ ti di bàbá bá ń gbé sí ni? Má jẹ́ kí àìsàn pa ẹ́ tàn. O lè WhatsApp on point by two lórí 07015100651. Ẹ̀ tèmi, tó bá fẹ́ mọ̀ more about my product, wo the next video or past videos. Kò lè sí àyè púpọ̀ fún ká sọ̀rọ̀ product yẹn torí èyí tó wà nílẹ̀ yìí náà ó ń gbóná jẹnjẹn. Ṣàdédé ni mò ń kọjá lọ, mo bá rí tí èèyàn kan sàn sọ̀rọ̀ Lizzy Anjorin pé ó jalè, ó jalè, ó jalè, tó sàn sọ. Mo ní àá. Mo bá sáré wo the next video, mo scan through, mo bá ní àá. Mo bá lọ padà síbi fídíò yẹn, mo bá lọ comment pé, "It isn't true, madam, verify before you talk." Ni àwọn kan bá ṣí wá, ìmọ̀ pé àwọn ogun ọ̀run yìí bá ṣí dé, àbí ogun ayé ni tí màá sọ nínú àwọn ogun ayé nínú èèyàn, wọ́n bá ṣí dé. Tẹ bá rí comment, mo ní, "Eh eh, kí ló lè tó yìí? Kí ló lè tó yìí?" Èmi ṣàmọ̀ lọ́kàn ara mi pé Lizzy Anjorin, Lizzy Anjorin, ah ah, rárá, Lizzy Anjorin kò lè jalè. Wọ́n paint ẹ̀ bí ẹni pé ó jí gold, pé bíi pé wọ́n gbá mú báyìí, wọ́n ó jí gold, pẹ̀lú bí wọ́n ṣe ṣe fídíò yẹn, bí wọ́n ṣe ń drag fídíò yẹn, bíi pé ah, kó dàbí ẹni pé kí wọ́n mọ̀ mọ̀ kí wọ́n dẹ̀ kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bẹ̀yàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni fídíò yẹn ṣe rí. But mo wá wo critically, mo ní rárá, èèyàn jalè ló jókòó báyìí, ló ń mirí báyìí, ló ń gbé kọ́ báyìí. Mo ní rárá, kò jalè, something is wrong, this is set up, this is set up. So ìdí tèmi fi ṣe fídíò nìyẹn, nítorí àwọn tó sọ fún mi pé ok, tó bá jalè, kí ló ṣe? Èmi wá náà wá lọ, mo lọ báyìí, mo lọ báyìí, mo lọ báyìí, mo lọ báyìí, àwọn tó máa ń gbé original story. But true, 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 Gistlover ló kọ́kọ́ gbé story yìí pé ó jí gold. Gistlover, ibikíbi tó bá wà, ṣé ibi tí wọ́n ti sọ wípé Lizzy Anjorin ti jí nǹkan yẹn tẹ́ parọ́ yẹn, ṣé gold ni wọ́n tà ń bẹ̀ yẹn àbí accessories materials? Ṣé gold ni wọ́n tà ń bẹ̀ yẹn? So for deformation of character, Gistlover needs to be sued lórí case yìí. Tẹ́ o bá ti ń parọ́, you are losing your credibility. Gistlover, tó bá ti ń parọ́, èmi ò mọ̀ tó wà ní under Gistlover, bẹ́ẹ̀ tó bá ti ń parọ́, you are losing your credibility. Ẹ jẹ́ kí n sọ fún yín, I'm not for anybody, I am for everybody. Èmi ò support anybody. Èmi kàn wá nítorí àlàáfíà ọmọ mùtúmù. Ẹ ṣe lè parọ́, ẹ ṣe lè parọ́ mọ́mọ́ yẹn, ẹ ṣe lè parọ́ mọ́. Èmi náà mọ̀ pé ó ní tiẹ̀ lọ́wọ́, torí èmi ò fẹ́ràn bí Lizzy Anjorin ṣe máa ń ṣépè àwọn ọmọ tó mọwọ́ tó mẹsẹ̀. Kẹ́ni kankan bá advice Lizzy Anjorin pé stop, wọ́n fi ẹ̀yẹn ṣe show. Èmi ò like ẹ̀. Tèmi náà dẹ̀ ti jáde wá ń jọ yẹn tí mo ní, "Madam, ẹ má máa ṣe báyìí, ẹ má máa ṣe báyìí."
According to her own definition, defence lórí ọ̀rọ̀ èpè tó ń ṣẹ́, òun ni pé wọ́n ń bully òun, wọ́n fẹ́ bully òun to hypertension, and the only way she can do it is to stand up and be giving them back, back to back. So nǹkan tó ń ṣe lọ ní definition ti tiẹ̀, òun ni pé ó ń fight back nìyẹn. Bí tẹ bá ti sọ̀rọ̀ ń báyìí, then ó tún wá sípè kalẹ̀ pé èèyàn tó bá sọ pé ó ti tó, èèyàn náà tó wọ́n tún fún lépè. So àwọn èèyàn wá wò ó, àwọn èèyàn ò lè dá sọ̀rọ̀ yẹn mọ́. Wọ́n ti rọ̀ ọ́ rọ̀ ọ́ rọ̀ ọ́ tó, there's something they can do. Oníkálukú wá wo Lizzy Anjorin, bóyá that is their own way of paying her back. Ẹ mọ́ gbàgbé pé òun àti Ìyábọ̀ Òjó náà ní problem, òun àti Dorcas Adéyínká ní problem, òun àti Fọlá Tinubu ní problem, òun àti àwọn èèyàn púpọ̀ náà ní problem, òun àti Mọ̀mọ́ Esabod náà ní problem. Àwọn people tí mo dẹ̀ ń dárúkọ yìí, àwọn influencer ni wọ́n, wọ́n ní fans. Ìjà ti wá di fans and fans, wọ́n ti wá di fans and fans. Láìpẹ́ yìí ni wọ́n ti Fọlá Tinubu mọ́lé, wọ́n ti Dorcas mọ́lé. The return match àti oríṣiríṣi ebú, oríṣiríṣi ebú lórí social media. Ká mọ́ gbọ́ sẹ̀pẹ̀tẹ́rì, ká mọ́ gbọ́ sùnlẹ́lẹ́, ká mọ́ gba bàbá gẹ́gẹ́ bàbá, ká mọ́ gbọ́ oríṣiríṣi nǹkan. Kí ni yìí ìgbà tí kò a kì í ṣe non living thing, kò sí ẹ̀tàn wọn máa pè nírú orúkọ yẹn àbí ṣépè fún tí ara ò ní ṣe é. Maybe ẹ̀yin tèmi, òun ni wọ́n fi wá gang up báyìí, tí wọ́n fi wá little mistake ni o, little mistake in my own definition perhaps, àwọn èèyàn wá rí as something, you understand? Wọ́n wá kúkú ẹ̀, ó wá di big. Before we know, oríṣiríṣi paper ti gbé. Ó lè bọmọ lórúkọ jẹ́. Ibi tẹ́ ẹ borúkọ yìí jẹ́ dé, àwọn míì gan lè mọ́ rí i pé irọ́ ni, pé kò rí bẹ́ẹ̀. Kí wá ní ìdí ọ̀rọ̀? Ọ̀rọ̀ tí ń pọ̀, ẹ̀yin tèmi. Kí ni ìdí ọ̀rọ̀? Mo ti wá lọ síbí, mo wá lọ síbí. Sister wa, ibẹ̀ lèmi ti rí o, bí àwọn ẹlòmíì ti gbé before her, I don't know. Sister wa tí mo máa show video yẹn sàlẹ̀ yìí or picture yẹn nísàlẹ̀, òun ló jẹ́ kémi gbọ́ pé sometimes ago, Lizzy Anjorin ó ti ra accessories ní ṣọ́ọ̀bù kan rí, ó dẹ̀ ṣe transfer. Ìgbà tó ṣe transfer, owó yẹn kò wọlé. Èèyàn yẹn ti try, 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 kò get Lizzy Anjorin. Bí Lizzy Anjorin ṣe wá again nìyẹn, that particular side again. She was in hijab and nose mask. Ah, ìwà arábìnrin yìí lélẹ̀, ìwà arábìnrin lélẹ̀ yìí, kìíní kan 91,000, 91,000 lówó yẹn lọ́hùn yẹn. Òun wá ní, ah, òun fi pé nǹkan tóbìnrin yẹn sọ nìyẹn pé fake transaction, which àwọn yẹn pé she never came back, she never returned. So ibi tí ọ̀rọ̀ tóbìnrin yẹn hang sí nìyẹn. Ẹ̀ ti tèmi, ọ̀rọ̀ yẹn náà, if you want to be sincere, tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí, is not a good one, is not a good one. Bẹ́ẹ̀ èní kọ́ làwa náà ti ń lọ sọ́jà tá a fẹ́ ṣe transfer tí kìíní yóò decline, táwọn customer yóò mọ̀ sọ wípé ẹ mọ̀ lọ, tẹ bá wá next time àbí kẹ́ ẹ try rẹ̀ ńlé. Yes, èmi wọ́n mọ̀ sábà fún mi ní easy nìyẹn dáadáa pé tó ìyẹn lọ sọ́jà, ìyẹn fẹ́ ra nǹkan, even no matter how small it is. Okay, kò bá wọlé ní through transfer ọ̀nà àjà, ẹ máa lọ, tó bá yá ẹ padà wá, ẹ wá san or ẹ ṣe transfer yẹn. So story fake transaction òun ló ṣẹlẹ̀ láàrin yẹn. But according to obìnrin tó analyse ọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n pe Lizzy Anjorin, wọn ò get ẹ̀, wọn ò get ẹ̀, wọn ò get ẹ̀, not until she came back. Ẹ̀yin náà dẹ̀ mọ́ lọ́jà tó ti try láti owó 91,000, kì í ṣe owó kékeré. Ẹ̀yin ò mọye tí 91,000 bá ti yíde láti gbà yẹn tó yẹ kí wọ́n ti san ni. So nǹkan tó fa ọ̀rọ̀ nìyẹn, gbọ́n mi sí ọbẹ̀ òtó tó fa ọ̀rọ̀ yẹn nìyẹn. Ibi argument yẹn ni àwọn fans ni wọ́n ṣe hijack yẹn nìyẹn. Wọ́n hijack situation yẹn bad bad, wọ́n hijack situation yẹn bad bad. But Lizzy Anjorin náà wá defend, defence ẹ̀ yẹn ó wá fẹ́ jọ mọ́ ti arábìnrin yẹn. Ẹ̀yin ẹ gbọ́ defence Lizzy Anjorin without interpret, without disturbing. Okay.
I have never done it in my life. I no dey do phone.
Mo ń bọ̀, ẹ dúró ná, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Let's go there. I'm coming. Let me show you. Some people were saying transfer failed. Transfer did not fail. That is a lie. Anything wey una no know, wey una no dey talk am. Wetin be me, I no dey do transfer. Me, I no dey do. I have never done it in my life. I no dey do phone transfer. November 17, I went to this guy's place. They were two. I bought something from him and I bought something from the other woman facing her. The woman is currently at the police station.
Because the guy has run away. The guy don gboja. Bá mi yín náà yẹn kọ báyìí, yẹn kọ báyìí. But the woman currently still in the police station. I did transfer. They got to know that it was Lizzy Anjorin under the costume. I bought something of 91,000 naira from that guy. I asked him that day, "Give me your account details." He was calling number. He was calling number. And I gave him the phone. Oya type, and he typed. Let me show you the receipt. Make I show you. Because I spoke with the guy's sister yesterday. That one is in police station right now. I want you to see our conversation. The one at the police station. See, OPay, Olashupo, 91,000. This is carbon. This is evidence of payment. This is carbon. Ẹ ṣáà wò lọ. He was not the only one that day. Transaction that I did that day, because that day I went to go and even clear some of my goods. So when we paid that money, I asked him, "Have you seen the alert?" He said no. Then I left for 2 hours. I left for 2 hours and I came back. I asked him, "Have you seen the money?" He said yes. I said, "Okay." He gave me my goods and I left. Accessories, tailoring accessories. The woman in front of him, the woman is currently at the police station now. I paid that woman too. I asked the woman, "Have you seen your money?" The woman said yes. And she too gave me the accessories and I left. So yesterday, I went there. In fact, I was calling another person entirely. So I went there and I saw him. "How are you, Bobo?" He said, "Fine." He said, I said, "I've been looking for you." He said, "I've been looking for you too." I said, "For what?" He said, "The money, oh, that the money did not go through." I said, "How much?" He said, 91,000. I said, 91,000. I said, "Why can't you call me?" He was just parabolating like this. I said, "You should have called me now." I said, "Can you remember the date?" He said, "No. Ordinarily, someone paid you and the money did not go. How come you forget the date?" I now ask him, "Give me your phone number. Check your WhatsApp for me to know the date." This guy was doing like this. He was not. I was the one that even discovered the date because I was calling someone. I wanted to clear my goods. I have some goods from overseas, so I wanted to collect it that day. So I now go to that agent WhatsApp to check our conversation. I now discover it was November 17. And I said it was November 17. He said, "Yeah, I did not know, even if it is December, November 17." I said, "Really?" I said, "Okay, let me call my husband." And I call, you know, I was calling my husband. Before I know it, the guy don dey go corner corner, dey call people. Go corner corner, dey call people. At that time, I know say I come comot for him shop. I come go the third shop. The guy too is currently at the station to bear me witness. As I dey see the guy movement, I go to the third shop. I go stay there. I come dey talk to my husband. Say, "This guy say he no see the money." My husband come say he dey drive, say he dey go airport. Say, "Okay, make the guy send another account details. Make him send am 100K. Then after they finish this thing, when they discover the money, then they can send the money back to me." Na so this guy off phone. This guy come go hire people to dey video me. The guy he hired is already at the police station as we speak. He go hire people to video me instantly. Now, I come enter the office back. In shop, very kpongolo shop, I enter back. They don dey say, "A máa pa ni, òun ni, olórí burúkú ni, aṣiwèrè ni, àwa tí ń ṣẹpẹtẹ́rì, a máa pa síbí ni wọn bí ẹ̀dá. Olórí burúkú ni ẹ̀ náà, ó lè ní ẹ̀ náà." They were doing their dramas. Before I know it, they don comot my hijab. Before I know it, they don comot am. They don dey set, they don dey set. As dem dey talk, I dey talk my own back. Because I know say na set up. That guy that did that thing, no doubt.
Ẹ̀yin tí tèmi, ọ̀rọ̀ lẹ́gbọ̀n yẹn. We cannot say it isn't true what she said because we were not there. But ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ pé it was a matter of failed transaction. It's business. And since she said, "Okay, let my husband send the money to you. When you clarify, maybe you send it back," just to avoid this kind of shame. Even though the guy was credited or not, but she wanted say, let there be peace. Let my husband transfer the money. Ṣùgbọ́n àwọn èèyàn ti hijack ẹ̀. Ó lágbára. This is as a result of fighting dirty. This is as a result of fighting dirty. I'm using nísìnyí Lizzy Anjorin, ẹ ti jẹ́ káwọn èèyàn jàre gbogbo ọ̀rọ̀ lára yín.
Gbogbo àwọn tẹ́ ti fún lépè, whatever, àwọn tẹ́ ti ṣẹ̀ síra yín, ẹ ti jẹ́ kí wọ́n jàre ọ̀rọ̀ lára yín. Whatever the case may be, if it's true what you have said, madam, all those people needs to be arrested. All of them needs to be arrested. If this is pure business, all of them needs to be arrested, and all of them needs to come out and defend your name. Gbogbo wọn need láti jáde kí wọ́n wá defend orúkọ yín. They need to come out to come and defend it pé irọ́ làwọn pa o, she did not steal. Àwa ti mọ̀ pé kò jalè, kò jalè gold, kò jalè gold, kò jalè gold. So the person under Gistlover needs to be called upon for defamation of character. Ó lè bọmọ jẹ́ jáì, ó lè bọmọ jẹ́ jáì. Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe sọ pé ó jí gold, ó jí gold, wọ́n ti ju táyà sí lọ́rùn kan, wọ́n ti pa. At the end of the day, ẹ máa ṣẹ̀ wá máa gbọ́ pé it is a lie, it is fake transfer. Ta ló tí express fake transfer rí? This is the time for you to stop. Ẹ jókòó, ẹ ronú. Stop fighting dirty, stop fighting dirty. Tó bá jẹ́ wípé wàhálà láàrin Fọlá Tinubu ni, you iron it out, iron it out, ẹ iron it out. This is bad. Eléyìí lè gbẹ̀mí èèyàn o. Irú habit báyìí lè gbẹ̀mí èèyàn. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe síra yín, ó lè gbẹ̀mí èèyàn. Èpè ti pọ̀ jù. Please use this opportunity to change, madam. Use this opportunity to change. Ẹ fi matter yẹn sí police station. Èèyàn tó bá ti bully, whoever bully who should be arrested. Ẹ yọ èpè kúrò ńbẹ̀, because tẹ́ bá ń ṣépè fáwọn ọmọ ọlọ́mọ, wọn ò ní gbà. They will come and be coming out with type of habits. I come in peace, I come in peace. Èmi ti sọ̀rọ̀ báyìí, mo ti sọ̀rọ̀. I posted something to you before, bẹ́ẹ̀ tí wọn ò gbọ́ bẹ́ẹ̀. Ọlọ́run tó wá fún wa lọ́rọ̀ sọ lọ́jọ́ ètè ní alhamdulillahi. Ẹ sùn, kẹ́ ẹ ronú, kẹ́ ẹ wo bí wọ́n ṣe ń ṣe ìgbésí ayé next time. This is On Point by Two, using my words for this. Bye for now.